Ẹ fara balẹ̀ kí bá mi wo fídíò tó wà lókè yìí.
Ni o. Ó ń pè mí wèrè, ó ń pè mí wèrè, ó ṣìtàn fún wèrè. You open leg for madman, madman score goal. No be you come? No be èmi ti blow, mo ti lógo, mo ti lówó, mo ti níyàwó. Ẹ̀yin lẹ kọ́ body normal normal. No be una go say make we dey serious with una? Una go beg for love. After una beg for love, we go come dey use money dey pay love, dey use money dey buy love. Ṣé ẹ yá wèrè ni? Àwọn set yẹ wọ́n máa ń fowó bẹ́ẹ̀ mí ní kó tó rí mi. Calm down, no come use belle àbí pikin hold me down. Ìwọ tó lóyún o bímọ, o lọ ń sọ fún ìyáálé ẹ bẹ́ẹ̀ bí ìgbéyà ìyáálé mi o. Ọkọ mi ti ń plan ní káì fún mi, ó fẹ́ fún mi ní ring. Dalérò dalérò kọ́ eléyìí ni ẹ́. Ìwọ tá a fẹ́ pamọ́ tó wá.
Ẹ ṣé o. Mo fẹ́ sọ̀rọ̀ nípa fídíò tẹ wò tán yìí. Àṣàbí, kí ló dé tó ń provoke Portable? Yes, ẹ jẹ́ n jókòó dáadáa. Mo mọ̀ pé most of you expect pé, ah, àǹtí ṣé ó máa bú Portable. Yes, I'm not ready to bú Portable because Portable ó jẹ́ ẹ̀dá kan tó mọ nǹkan tó ń fẹ́.
No use your own fake love come spoil real love for me.
Portable mọ nǹkan tó fẹ́ o.
Plenty woman dey wey love me.
Àṣàbí ni ò mọ nǹkan tó ń fẹ́ o.
Before you come into my life, before you come my life, I know how I take dey do am.
You can fall in love. Tó bá ní pé o love ọkùnrin, o love ọkùnrin, ó dẹ̀ sọ pé nǹkan báyìí lòun fẹ́.
Mo ń yọ díẹ̀ tí mò ń yọ díẹ̀ ìgbà tó dé ló bọ̀ jẹ́jẹ́.
Kí ló tó ṣe nǹkan tó fẹ́ fúngbà tó mọ̀ pé o love ẹ̀?
Sandy ẹ̀ nà mí sábà mo ń yọ díẹ̀ tí mo ń ṣe gbogbo pàrọ̀ mi ìgbà tó dé lọ́ọ́ gbọ́ ọmọ gbogbo ìyàwó tí mo ní ọmọ gbogbo ẹni tó bímọ fún mi.
Àṣàbí, láàrin èmi àti ẹ, bí mo ṣe tó ń wo fídíò yìí, bó o bá jẹ́rìí fídíò yìí wò, ẹ bá mi ṣí ẹ̀kọ́ kan Àṣàbí lára.
Please no dey use me act movie again. Kuku go face your movie.
Ó mọ nǹkan tí Portable fẹ́.
Don't go all the people wey dey collect money for your hand, no be continuity you be before Wey I turn you to actor?
Ó dẹ̀ mọ̀ pé ò lè fún ní nǹkan tó fẹ́ nìyẹn. Kí ló tó ju ẹ̀ kó máa lọ?
Oh more every time you no dey appreciate.
Bẹ́ẹ̀ ni. Kí ló tó ju ẹ̀ kó máa lọ?
When I give you money, na you go appreciate. Ìgbà tí mo bá wálé tí mo sọkọ fún ẹ ló máa appreciate. Nígbà tí sọkọ fún ẹ, mi ò love ẹ mọ́ nìyẹn.
Ayé ti mú ẹ already.
If I no give you money, mi ò love ẹ mọ́ ni.
Ní kó bí ayé ò tí mọ̀.
Tó bá ti rí mi around ẹ, mi ò love ẹ mọ́.
Òun ò dẹ̀ lè ṣe nǹkan tó fẹ́ nìyẹn.
Then I know who love me.
Ọkọ ló lórí aya. Ó sọ àwọn nǹkan tó fẹ́ fún ẹ.
When it's bad, when it's good, my woman love me.
Nínú àwọn nǹkan tó fẹ́ ló wá sọ síta.
Ẹ jọ̀ọ́ nítorí
Ó ní wípé má bá ìyàwó òun ṣe. Kí ni tiẹ̀ pẹ̀lú ìyàwó tó wà ní ẹ̀? Kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀? Must you be friend with her? Àbí ṣé o mọ̀ pé ó ní àwọn tẹ́tẹ̀tẹ̀lẹ̀ kó tó fẹ́ ni? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Portable, nǹkan tí Portable fẹ́ ó yí ẹ̀. Kárí ẹ̀ tó ń lé káàkiri yìí, Portable ò fẹ́ ẹ̀ tó o dẹ̀ mọ̀. Portable ò lè gbà kọ́kùnrin míì fọwọ́ kan ìyàwó òun. Portable ò lè fún ní tíátà. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Portable níbi tó jowú dé tó o dẹ̀ mọ̀ pé ó jòwú ní Portable. Bí Portable tẹ ní àwọn obìnrin tó pọ̀ tó bímọ fún tó yẹn, Portable like Àṣàbí o. But ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ náà ni pé Àṣàbí ò lè ṣe nǹkan tí Portable fẹ́. Àṣàbí ò lè ṣe nǹkan tí Portable fẹ́ láyé àti lọ́run. Ó wù kó ṣe é, torí ó sọ pé òun nífẹ̀ẹ́ Portable. Àmọ́ kò lè ṣe. Àṣàbí jẹ́ ọmọ kan tó jẹ́ pé mi ò mọ̀ rí o, but nínú àwọn nǹkan tí mo ti rí pẹ̀lú ẹ̀, bóyá ká sọ pé bóyá àwa dé lè wéé wé ṣé àti ẹ̀gbọ́n wa tó pé àti ẹ̀gbọ́njúmọ̀ bàbá wa, bàbá wa tètè kú àti bàbá wa mọ̀. You just want a man in our life to be like our father. Torí à ní fatherly love. Yes, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìwọ tó bá fẹ́ ọmọ tí ò mọ bàbá ẹ̀, àbọ̀ ọmọ tí ìyá ẹ̀ fi bàbá ẹ̀ lẹ̀, tí ò rí lọ́dọ̀ stepfather yẹn, tí ò rí ìfẹ́ tó yẹ kó rí ń bẹ̀. My dear, you have to be our father ni. Yes, I told my, sorry, mo sọ fún ọ̀rẹ́ mi kan jọ́ kan. Ẹ jẹ́ kí n fi gígùn bẹ̀yìn. Don't let me go that deep. Ẹ wo ibà yìí. Ṣé rí Bẹ́wàjì, ìyàwó Portable? Portable mọ̀ pé kò tí ì gbọ́n. Ọ̀nà Bẹ́wàjì, Bẹ́wàjì dẹ̀ sì ń ṣe kéde kan. Bẹ́wàjì ò tí, wọn tí ìbí Bẹ́wàjì dá tí ó go against ọkọ ẹ̀. Bàbá sẹ̀. Ìwọ Àṣàbí ti gbọ́n. Ó ti gbọ́n.
Kódà bó ṣe ń ṣe pé bó ṣe ń ṣe bí ẹni tó gọ̀ tó fún Portable, Portable ò lè rí i. Portable rí i pé ó gbọ́n. Bákan méjì wá ni, bóyá kò ṣe nǹkan tó fẹ́ kí peace reign, àbí kò má ṣe nǹkan tó fẹ́ kó kálukú bá tiẹ̀ lọ. Ó mú kan nu méjèèjì ni o. You can continue. Tó bá ti bú ẹ tán, tẹ́sí gbogbo ẹ̀ tán, wà á tún lọ bẹ̀, á tún padà wá. Yes, á tún padà wá bá ẹ, ẹ̀ tó jọ pé kíní kan tó ní kó sọ pé ó like ẹ, tó bá yá ò ní rí ibẹ̀ mọ́ o. Time tó ọmọ ẹjọ́ yọ kan yẹn, èmi ti expect pé okay fine, ìgbà tí ó bá rí pé bí a kò ṣe ṣe, wàá jókòó wọ́n kó mọ̀ láàrin ara yín pé ọ̀rọ̀ wa àti Portable, bó ṣe like Portable tó, bí Portable ṣe like ẹ tó, ṣé ẹ wà compatible? Check ẹ wò. Dìdìrín ní Portable lè fẹ́ tó lè enjoy Portable. Ṣe rí ọmọ Bẹ́wàjí yẹn kò tí ì já o. Bẹ́wàjí o, ẹ gbàgbé pé èèyàn kan wọ nẹ́ẹ̀sì, ẹ gbàgbé pé ó ń lo human hair sórí. Bẹ́wàjí ni mo rí tó ṣe fídíò pé òun ṣe operation ojú òun. Ìjọ kejì mo dẹ̀ tó rí tó tún fi lẹ́ẹ̀sì sójú. Ah, contact lens sójú. So mi ìfẹ́ lọ síbẹ̀ yẹn. Kò fẹ́ kí ẹ kóyàwó òun. Tó bá na nǹkan ẹ̀ tán, bó ṣe sọ pé ó máa ń nà online náà mo ti gbọ́ o. Á tún bẹ nǹkan ẹ̀. Ó mọ bó ṣe máa ń tu nǹkan ẹ̀. Ó mọ̀ pé tó bá sọ pé lágbájá kó ń travel fún ọdún 10, tó bá sọ pé lágbájá ò gbọdọ̀ kúrò ńbẹ̀ yẹn, tó ń bá ti ń ṣẹ̀tọ́ òun, ó mọ̀ pé ìyàwó òun ò ní kúrò ńbẹ̀. Kò fẹ́ kí ìyàwó òun mọ̀ pé ó ní value kankan lára bó ṣe wà yẹn. Ọdún tí ìyàwó ẹ̀ ṣe post, kí ló sọ fún ìyàwó ẹ̀? Ó ní you are nothing without me. Imagine. So, Àṣàbí, I am begging you, if you know you can't comply with Portable, fi Portable sílẹ̀ kó máa bá sí ẹ lọ. Ọmọ méjì ò kì í ṣàrùn. Jọ, kí ló ṣẹlẹ̀? Ìwọ náà dè é máa rojú ara ẹ̀ káàkiri. Ó fẹ́ lọ ṣe nìka ẹ̀mí bọ̀. Ó lè má jẹ́ òótọ́ o. Portable máa wọ́n wá fi kọ́rọ̀. Portable òjòwú number one.